Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ dẹ̀ kú alẹ́ ní Nàìjíríà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí náà pó pẹ́ kí n tó bọ́ sórí ètò. Ìdíwọ́ kan sí méjì ni ó fà irú ò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ ṣé gan o tí ẹ join mi ní alẹ́ yìí fún ètò tí a máa mú wá. Ètò tí a máa mú wá lè ní nípa menopause àti andropause. Kí ni ó ń jẹ́ menopause? Kí ni ó ń jẹ́ andropause? Gbogbo ẹ̀ ni mo máa ṣàlàyé fún wa ní orí ètò. Menopause òun ni fún àwọn obìnrin, bẹ́ẹ̀ ni, àti máa rí bí èèyàn bíi méjì mẹ́ta tó máa fall into that category. Menopause is for women, andropause is for men. Fún àwọn tí ó mọ̀ pé ọkùnrin náà máa ń ní, wọ́n máa ń go through menopause bí obìnrin náà ṣe ń go through menopause, tó máa yà wọ́n lẹ́nu pé à, so àwọn náà tẹ̀ ń go through gbogbo nǹkan báyìí. So gbogbo ẹ̀ ni mo máa sọ ní ṣókí, dẹ̀ máa fi link sílẹ̀ tí n bá ṣe tán. I will put a link of where to go and read more about both menopause and also andropause fún àwa tí a wà ní orí ètò lẹ́nu àtàwa tá tún máa wò ó gan self, so that a lè wà more educated about it. Kì í ṣe obìnrin nìkan ló ń go through menopause o, bí ẹ̀yin ọkùnrin ṣe máa ń rò pé ó ń go through menopause ni. Tẹ́lómi máa ní òun ọkùnrin gan go through menopause. Andropause ní ti àwọn ọkùnrin, andropause ní ti àwọn ọkùnrin. First of all, màá discuss, màá enlighten wa lórí nǹkan tó ń jẹ́ menopause, because ẹlòmíì kan sọ pé mò ń go through menopause, wọn ò really mọ nǹkan tí ó ń really ṣẹlẹ̀ gangan àbí irú experience wo ni àwọn máa ní. Ẹlòmíì gan lè ti máa ní kó má mọ̀ pé part of menopause ti òun ni. Ìyẹn fún ti àwọn obìnrin. Àwọn obìnrin ni máa kọ́kọ́ sọ. So fún tàwọn obìnrin, oríṣiríṣi nǹkan la máa máa rí. Kì í ṣe pé kí a ní ìdádúró lórí nǹkan oṣù wa, which is to stop menstruating, to stop our period. It's not only that. It's not only because, oh, I'm in my 50s, I stop having period, I stop getting things like that. That's the only person, the only thing téèyàn lè go through. No, it's much deeper than that. It's very much deeper than that. Gbogbo àwọn symptoms mo máa dárúkọ ní orí ètò tí ó nípa ṣe pẹ̀lú ti àwọn obìnrin àti tàwọn ọkùnrin. Tí a bá yẹra wa wò, a rí pé a ti ń rírú ẹ̀ ní ara, a ti ń rírú àwọn àpẹẹrẹ yẹn ní ara wa, but a mọ̀ pé nǹkan tí ó ń ṣe wá nìyẹn. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣe rí ti àwọn obìnrin, which tá à ń pè ní menopause, ó máa ń bẹ̀rẹ̀ at age 50, but ní bí ọdún bíi mélòó kan sìn, research ti sọ pé ńkọ́ ó lè bẹ̀rẹ̀ at the age of 40, even earlier, téèyàn ò bá take care ara ẹ̀. Kò dẹ̀ ṣe pé bóyá èèyàn ò take care ara èèyàn bí oúnjẹ àbí nǹkan ìyẹn kọ́. Ó lè jẹ́ pé bóyá nínú family yẹn, nǹkan tó máa ń tètè ń ṣe wọ́n nìyẹn, kan tètè máa ní ìdádúró nǹkan oṣù wọn, which tá à ń pè ní gene. Ó lè wà nínú genes àwọn obìnrin yẹn tó máa tètè máa ní ìdádúró at be early as 30, 40, but ó common fún àwa tá a jẹ́ 50 and above láti lè máa rí àwọn symptoms, àwọn àpẹẹrẹ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí symptoms tá a máa rí, ó máa ṣàlàyé ẹ̀ fún wa so that tá a bá ń go through ẹ̀ lọ́wọ́lọ́wọ́, a lè mọrú nǹkan tí ó máa jẹ́. Bí n dẹ̀ tún ṣe sọ síwájú, mo máa fi link sílẹ̀ after the program so that a lè lọ read up on it, torí mo kàn máa mẹ́nu bà èyí tó ṣe kókó nínú ẹ̀ ni. Fún àwa tá a jẹ́ obìnrin, àwọn nǹkan tí a máa máa rí ní àpẹẹrẹ òun ni pé ńkọ́ a máa máa ní hot flashes, ká gbóná all of a sudden, kára wa kàn gbóná wá, ká bẹ̀rẹ̀ sí ní máa làágùn, àní mọ̀ nǹkan tó ń ṣe wá, a kàn máa wò pé à ń làágùn, à ń làágùn. Ara àwọn nǹkan tí ó lè ṣe wá nìyẹn, àwa tí a bá ti ń reach menopause. Before ká tó reach menopause, a máa kọ́kọ́ go through peripause. Peripause yẹn òun ni the beginning ìpè ńkọ́ o, èèyàn ti ń lọ sínú menopause. Peripause is Peri, òun ni peripause. Peripause yẹn, ẹ máa máa ní nǹkan oṣù yín ní ségesège. Ó lè wà ní week, kó má wà ní oṣù tó ń bọ̀, ó lè wà lóṣù yìí, kó tún má wà. Ó máa máa rí ségesège, nǹkan oṣù yín ò ní lọ déédéé. That mean pé body yẹn ti ń prepare, body wa ti ń prepare fún ìdádúró nǹkan oṣù wa. For some of us that might be going through peripause, which is the beginning of menopause, is that you start having a regular period. When you start having a regular period, it will come one month, another 2 or 3 months, you might not see it, and then it will come again. Or you start spotting. Ẹ lè máa tún máa spot Láàárín period yín yẹn, kó tó di pé bóyá ẹ̀ tún rí, ó lè wá kó pọ̀, ó dẹ̀ tún lè máa wà kó pọ̀. That's peripause. Ìyẹn ló máa kọ́kọ́ ń ṣẹlẹ̀ sí èèyàn kéèyàn tó really go through menopause yẹn gangan fún rẹ̀, kéèyàn tó really ní ìdádúró yẹn tán bámbám. Ṣé wá rí, téèyàn bá ní ìdádúró yẹn tán bámbám, kí ni àwọn nǹkan tí èèyàn máa máa rí? Mo ti sọ níwájú síwájú pé hot flashes, then ibi ọyàn wa ó máa máa kan wá, ó máa máa kan wá tán bá fọwọ́ kàn, táwa gan bá fọwọ́ kàn, máa máa kan wá. Tá bá àní mọ̀ nǹkan tó ń ṣe wá, we don't know what's going on with our breast. It becomes tender. Even with our bra on, it becomes tender because we are reaching that stage of reaching our period to stop completely. Àwọn nǹkan tá a tún lè ní ni pé nǹkan low sex drive. Kò ní wù wá láti súnmọ́ ọkọ wa, kò ní wù wá láti súnmọ́ boyfriend wa. You know, when we have low sex drive, we just don't want to be bothered. Ẹ jẹ́ ká pàkíyèsí ara wa sí yẹn náà pé when we start experiencing these symptoms tí mò ń dárúkọ, kẹ́ mọ̀ pé okay o, kì í ṣe pé bóyá nǹkan kan ń ṣe yín àbí ẹ̀hún ara yín ò yá. No, it's just that our body is gradually adapting to preparing ourselves to reaching the final menopause. Àwọn nǹkan míì tá a tún lè máa experience ni pé nǹkan fatigue. We experience fatigue when we are reaching our menopause stage. What do we call fatigue? Ẹni pé kó máa rẹ̀ wá sára, ká má mọ nǹkan tá a ṣe, kó kàn máa rẹ̀ wá, ká máa sùn. Ìgbà míì gan, ẹlòmíì wá, ó lè má fẹ́ jẹun. Those things ó máa ń ṣẹlẹ̀ síyàn. Nǹkan tó tún máa ń ṣẹlẹ̀ síyàn ni pé depression, kéèyàn máa ronú. Ẹlòmíì á kàn máa sunkún ni, kò ní mọ nǹkan tó fà á tóun fún sunkún. Kíní yìí ò ń ṣe nǹkan kékeré o. Menopause ta kan mẹ́nu báyìí ò ń ṣe nǹkan kékeré o. Àwọn obìnrin tó ń go through ẹ̀ tó mọ̀ pé nǹkan báyìí ló ń ṣàwọn àwọn, in fact, tán bá ń gbo ètò yìí later, wọ́n wò pé àtúntò kò tẹ̀ ṣe pé bóyá àwọn tí ń go kúkú àbí kò sí ní tó ṣe yín. Nǹkan tọ́lọ́run gbé sí wa lọ́yẹ̀ agbada ní àdẹ̀ ní choice lé lórí. Táwọn ọkùnrin náà ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, torí bó ṣe wà lóbìnrin náà ló wà lọ́kùnrin. So depression, anxiety, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, we will experience it when we are reaching our menopause. Àwọn nǹkan tá a tún máa máa rí ni pé ńkọ́, a máa máa ní vaginal dryness. Ojú ara wa máa máa dry because a produce nǹkan tó yẹ ká máa produce tó máa ń jẹ́ kí ara wa kó tó ń fọ inú ojú ara wa, à ní máa produce ẹ̀ mọ́. So ibẹ̀ yẹn máa máa gbẹ. So tó bá dẹ̀ ti ń gbẹ, ẹlòmíì á máa yún. Tó bá ti ń yúnyàn, kì í ṣe pé bí ẹ kárùn, because ibẹ̀ gbẹ ni. So what can you do? Ẹ lọ sọ́dọ̀ doctor yín, kẹ́ ṣàlàyé fún wọn pé nǹkan báyìí ló ń ṣe yín, àwọn symptoms yẹn, kẹ́ dárúkọ ẹ̀ fáwọn doctors yín so that wọ́n á lè fún yín ní oògùn. Eléyìí ò ń ṣe pé bóyá ẹ kárùn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. This is menopause symptoms. Ìdádúró nǹkan oṣù, nǹkan yẹn là ń pè ní menopause. Àwọn nǹkan wo ló tún lè máa ṣèyàn? Ẹ tún lè máa lọ toilet, kó jẹ́ pé tẹ́ bá ti mu tán báyìí, toilet ni ẹ ń lọ tọ̀ ni. Ẹlòmíì gan tó bá sín báyìí, ìtọ̀ máa jábọ́ ń díẹ̀. Kì í ṣe nǹkan kékeré rárá. A kàn máa ń, ẹlòmíì ń pa mọ́ra, kò fẹ́ kí ọ̀rẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan báyìí ló ń ṣe òun, wípé tóun bá ti sín báyìí, ìtọ̀ máa jáde lábẹ́ òun ni. Kì í ṣe problem wọn, kì í ṣe pé bóyá wọ́n lárùn àbí nǹkan kan ń ṣe wọ́n. Is part of menopause. Ẹ jẹ́ ká educate ara wa, ẹ jọ̀ọ́. Tá bá rá àwọn màmá wa tó ń go through ẹ̀ tán lè sọ fún wa, tó jẹ́ pé àwọn ọmọ wa ló wà lórí ètò, ẹ jẹ́ ká sọ fún àwọn màmá wa pé nǹkan tó ń ṣe yóò ń ṣe nǹkan tó jẹ́ nǹkan bàbàrà. Menopause, ìdádúró nǹkan oṣù yín, òun ló ń fà á. Ẹlòmíì wà kẹ̀dẹ̀rẹ̀ tó jẹ́ pé kó tó rìn síbẹ̀ yẹn báyìí, ìtọ̀ á ti máa gbọ̀n. Ìtọ̀ yẹn á gan á ti jáde lára onítọ̀hún yẹn before they even realize that they are peeing on themselves. It's not a big deal. Ẹ má jẹ́ ká rí as a big deal. It's one of those things tó jẹ́ kó máa ṣẹlẹ̀ sí gbogbo wa pátápátá. It's one of those things. So let's accept it. Let's embrace it. Pé okay, our body is changing. Okay, then we find a solution to it. We find a solution. Ẹ má jẹ́ ká capitalize lé lórí pé okay o, ah, ojú ń tì mí, ẹ kí ni kan ti gbọ́, ah, pé mò ń tọ̀ sára, kí ni kan ti gbọ́ pé mo ti ní loose bowel movement, kí ni kan ti gbọ́, kí ni? It's part of life. Gbogbo wa la èmi tí mo sọ̀rọ̀ yẹn tí mo bẹ́ẹ̀ mi gan máa go through ẹ̀ àbí mò ń go through ẹ̀ lọ́yẹ̀ lè sọ. So ẹ má jẹ́ kí ojú tì wá rárá rárá. Àwọn tá wà lórí ètò tá ti wà 50 and above tí irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ sí wa, ẹ má jẹ́ kó máa sọ solution tá máa lò fún wa tó máa fi máa tá máa fi protect dignity wa, tá máa fi protect dignity. Kó nílé kó sọ, kẹ́ sọ fáwọn ọ̀rẹ́ yín, kẹ́ sọ fáwọn màmá yín pé kí ni yóò ṣe nǹkan bàbàrà o, nǹkan tẹ́lẹ̀ ló wà o, nǹkan tẹ́lẹ̀ ló wà. Gbogbo ẹni mo máa ṣàlàyé tí n bá ti sọ gbogbo àwọn nǹkan àpẹẹrẹ ta lè máa rí tá bá ti rí pé òkè kìíní yìí ń ṣe wá. Nǹkan tá tún lè máa rí ni pé nǹkan oorun A ní tètè rọrùn sùn. Ìgbà tó yẹ ká sùn, àní sùn, àní rọrùn sùn lásìkò. Ìyẹn ni òyìnbó ń pè ní insomnia. Tí insomnia bá dẹ̀ ti ń ṣèyàn, ẹ máa lajúlẹ̀ lóru ni, àti sùn máa diṣẹ́. Kì í ṣe pé bóyá ẹ oorun òkun yín, oorun kùn yín bọ̀, tó bá ti dijú díẹ̀ báyìí, ẹ tún máa tún ti tají nìyẹn, àbí kéèyàn máa tẹ fóònù àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn nǹkan báyìí ló máa ń ṣẹlẹ̀ síyàn téèyàn bá ti ń reach menopause, 50 and above. Even gan téèyàn bá ti wà ní 30s gan, ó depend. Obìnrin mi wà ní 30s tó ti ń reach menopause ẹ̀, tó ti ń rí symptoms menopause. So ẹ jẹ́ kí gbogbo wa ká pè àkíyèsí sára wa, ká pàkíyèsí sára wa. Kò sí nǹkan bàbàrà, kò sí nǹkan tójú òrìrí. Àwọn ìyá wa tó bí wa gan ti go through ẹ̀ bọ̀ láyè ìgbà tí wọn ò réèyàn educate wọn pé báyìí ló ṣe yẹ kẹ́ ṣe o, báyìí ló ṣe yẹ kẹ́ dúra yín, wọn ò rí. So wọ́n kàn ń dá nọ́ọ̀sì kínní yẹn fúnra ara wọn ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá a bá rí pé àwọn àpẹẹrẹ tí mò ń dárúkọ yìí ó jọ tiwa, ẹ má jẹ́ kójú tiwa, ẹ má jẹ́ kójú tiwa rárá àti rárá, especially tó yẹ pé tá a bá ti sín báyìí, ìtọ̀ máa jáde ń di wà ní. Kò ń ṣe nǹkan bàbàrà o, ẹ̀yin ìyá mi, ẹ̀rọ Ọlọ́run, kò ń ṣe nǹkan bàbàrà rárá àti rárá. Èmi tí mo bá yín sọ̀rọ̀, I'm over 50. Alhamdulillahi, mi ti bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn symptoms yẹn, but tó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà ni. Tó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ni. Ilé ayé máa continue, wà lè nítorí ẹ̀dẹ̀ tí wá ṣẹlẹ̀. Ara péyàn ń dàgbà náà ni gbogbo àwọn symptoms yẹn. So ẹ jẹ́ ká máa wò pé, ah, ẹ kí ni káyé ti gbọ́, kí ni kọ́rẹ́ mi ti gbọ́ pé mo ti bá ti sí mò ń tọ̀ sára, kí ni kọ́rẹ́ má ti gbọ́, kí ni bàbàrà ń bẹ̀? Ẹ máa kóra wa ńlẹ̀ ni, a máa kóra wa a lè nítorí pé a ti wà ní 50 and above, ká wá dẹra wa sílẹ̀, ká wá sọra wa nù. Because we are above 50 and above, that doesn't mean we should neglect ourselves. We should stop looking pretty. We should stop taking care of ourselves. No, and then all of a sudden we turn ourselves into a grandma. Oh, come on. I'm a grandmother too. Yes, I'm a grandmother to a beautiful, beautiful girl, 4 months old. I'm a grandmother. So what's the kí ni big deal bẹ́ẹ̀? Tí àgbà bá ti dé, àgbà ti dé nìyẹn. Èèyàn máa embrace ẹ̀, èèyàn máa dẹ̀ enjoy ìgbésí ayé tó dẹ́kù. So tí n bá ti ń ní gbogbo àwọn symptoms yìí ń sìn, kí n wá dá ìgbésí ayé dúró, ẹ má ṣe yẹn fúnra yín o. Ẹ má cheat ara yín kúrò, ẹ má cheat ara yín rárá. Ẹ má tiẹ̀ ẹ má cheat ara yín. Ẹ má ẹ̀yin ní kẹ́ lólé ayé, ẹ má yẹ kí ilé ayé lò yín nà. One life to live ni. So ẹ gbogbo nǹkan máa lò pátápátá, mo máa ṣàlàyé ẹ̀ fún wa lórí ètò. Ẹ má tijú tijú pé kí ni wọ́n ní àwọn brief kan always máa fi gbogbo nǹkan tí mo sọ, máa fi gbogbo ẹ̀ sórí link fún wa. Wọ́n ní always panty fún àwa tá a bá ti ní leak bowel movement àbí tá a bá ti ní leak urine, tá a bá ti sín. Wọ́n ní àwọn beautiful one. Ẹ bá ti wọ̀, tẹ bá ti rí pé ti leak sí, ẹ já dànù, ẹ throw away ni. Ẹ máa wọ̀ bá ó fine, ó tiẹ̀ fine gan tó ń tà always maxi. Máa fi sórí kinní fún wa tó ń lò fún leak, fún incontinence. I will put the link and the picture online for some of us that might be interested in it, or for our own parents as well. It's not a big deal. Ẹ má jẹ́ kójú tì wá pé tá a bá ti sín, ìtọ̀ máa jáde nídìí wa. Ìyẹn ò yẹ kójú ti anybody. Kí lójú fẹ́ tì wá fún? Ojú ò yẹ kó tì wá rárá. So ẹ embrace old age yín. Ẹ má lù pé àtúndì mo dẹ̀ ti wà ní 50 plus nísìnyí, máa sọ̀rọ̀ àmì nù. Ẹ look beautiful, ẹ múra, kẹ jáde, kẹ lo, kẹ protect dignity yín, kẹ wọ kíní tí mo sọ fún yín yìí. Ẹ má ti wọ̀ báyìí, ẹ bá ti ṣe nǹkan, ẹ bá ti lose, accidentally tọ̀ sí, ẹ gbé akẹ́jù nù, ẹ túwọ̀ mí, ẹ mú mi dání tẹ bá ń jáde lọ, especially tí ò sí toilet tẹ́yẹ̀ bá ń lọ party. Ẹ wọ̀, tẹ bá ti wọ̀, ẹ bá fẹ́ débi tẹ ti fẹ́ lo toilet, tẹ rí bí ẹ mú, kẹ yá dànù, kẹ wọ̀ mí. Just throw it away when you get to a party and there's no toilet and you need to go to the toilet so bad because you cannot hold your urine. When you are over 50, you can't hold it. You cannot hold your urine. So the best thing is you wear that panty. When you wear that panty, when you get to a place, you urine, it's not a big deal. You tear it and put on another one. Kò sí nǹkan tójú òrìrí. So ẹ má feel pé okay o, because I'm now 50, I'm experiencing all these things and that's the end of the world. It's not the end of the world, it's the beginning of the world for us. If the beginning of life gan self, the beginning of life, when life begins at 50, not at 40 anymore. 50 is the new 16 now. 50 is the new 17 now. 50 is the new 18 now. So embrace age yín. Ẹ embrace ẹ, kẹ shine gidi.
Kẹ́ múra, kẹ́ jáde, kẹ́ pamper ara yín, kẹ́ dàbí ọmọ ọmọ tuntun níṣojú ọkọ yín. Kì í ṣe pé kẹ́ wá dàbí ìyá àpàtì sínú ilé tó jẹ́ pé tọkọ yín gan bá rí yín gan, ẹ̀ níwà attractive sọ́kọ. Á wò pé kí lélẹ̀ ẹni wà attractive sọ́kọ ẹnu ilé gan. The husband still goes out and have a concubine. So ká máa wá sẹ́ni tó wá dẹrẹ ẹ̀nù pátápátá pé nítorí òun dẹ̀ ti 50, that's it for him or her. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀ ń tẹ́ wà lórí ètò tó yẹ pé ní ìyá àbẹ́lẹ́gbọ̀n tí wọ́n ti wà ní above 50, abẹ́yìn gangan tẹ́ wà lórí ètò ẹ̀ tẹ́ above 50 lóbìnrin, ẹ jẹ́ ká kóra wá ńlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kóra wá ńlẹ̀, ẹ jẹ́ ká kóra wá ńlẹ̀, ká má jẹ́ káyé lò wá, ká wá gan ni ká lu ayé. Let's live life. Life kan ni, kò pé méjì, kò sí repeat ẹ̀. A lè repeat 50 yìí, kò possible. A máa máa lọ síwájú ni. So ẹ máa fi àwọn link yẹn sísàlẹ̀ fún wa so that a lè read more about it. Then irú kí ni Always Pants yẹn náà, máa fi sórí kí ni, máa fi fọ́tò ẹ̀ sílẹ̀ fún wa. Kò sí nǹkan tó wà ń bẹ̀ tẹ́ bá rà fúnra yín o, kò sí rárá rárá, kò sí nǹkan. Ẹ introduce ẹ̀ fáwọn ọ̀rẹ́ yín ipe ok, nǹkan báyìí náà sọ fún wa lórí ètò pé ká máa lè. Yes, ẹ lò ó, ẹ lò ó dáadáa. It's good, it protects you, it protects your dignity as well, rather than pé kẹ́ má mọ̀ kójú máa tì yín, kẹ́ má fẹ́ jáde ipe ọ̀rẹ́ má ní kí n tẹ̀lé ẹ jáde ń sìn, mo lè lọ sí kí gbogbo yẹn máa jẹ́ kí ẹ máa nírẹ̀wẹ̀sì ọkàn, kẹ́ jókòó sílẹ̀. Ẹ má jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ sí yín o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí ètò, tẹ́jọ́bìnrin àbí tẹ́lẹ̀gbọ̀n tẹ́ ní ẹ̀hún ìyá tó ti wà over 50 tó ń go through àwọn nǹkan tí mo ṣàlàyé yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká protect ara wa. Kò ẹ má tìjú pé ń wọ̀, ẹ má tìjú pé àmọ́ ń wọ kí wọ́n ń pè ní diaper ń lo òyìnbó. Diaper ní fáwọn ìyá arúgbó. Àwọn òde ń ṣarúgbó rárá, àwọn ò ń ṣarúgbó o, à ń ṣarúgbó, à dẹ̀ ń ṣe sisi màmá. Bẹ́ẹ̀ ni, à ń ṣe sisi màmá. We're a mother and a wife and we are over 50. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká enhance ara wa, ká boost morals wa. Ẹ má jẹ́ ká kàn wò ká sọ̀rọ̀ wa di ìyá sínú ilé fáwọn ọkọ wa. Màá mi ṣe sọ, màá fi kíní yẹn sórí ètò. Tábàárẹ̀ tó ní gbogbo àwọn symptoms tí mo ti kà síwájú yìí, tenderness in their breast, hot flashes, kọ́wọ́ máa tutù, kẹ́sẹ̀ máa tutù láàrin òru, kó tutù máa mú yín unnecessarily ìgbà tó ń rùn mú, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn is part of menopause and it's okay, it's normal. You can't control it, it's not controllable. So ibi tẹ́ ẹlòmíì bá ti ní òtútù mú, òru lè máa mẹ́lòmíì, ẹsẹ̀ ẹlòmíì máa tutù láàrin òru, ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ ó máa rẹ̀ wá ní bí ṣe ṣàlàyé síwájú. Then mood swing, a lè rẹ́rìn láàárọ̀, ká tún bínú lọ́sàn-án, kí ojú tún dàrú lálẹ́. Gbogbo ẹ̀ pátápátá ló ń ṣèyàn téèyàn bá ti ń ṣe menopause. A dẹ̀ rí solution sí gbogbo ẹ̀ pátápátá, òun ló ń ṣèyàn téèyàn bá ti ń ṣe menopause. Ìyẹn fún tàwọn obìnrin, torí àwọn ọkùnrin wọn google láti máa sọ pé ìyàwó mi menopause. Ẹ̀yin gan ń ṣe menopause, bàbá mi, ẹ̀yin gan ń ṣe. Andropause ni tiyín, máa gbé tiyín jáde fún yín sìn. Andropause òun ni tiyín. Andropause, ẹ̀rí mo ti kọ sórí ètò andropause, kó nílé kó sọ fóko pé à ẹ gbọ́ lórí ètò pé andropause. Màá fi link andropause bẹ́ẹ̀ ṣe máa tẹ máa ti lọ kà á láti lè ní more knowledge nípa andropause. Màá fi sórí ètò fún wa, fún àwọn tí word yẹn ṣẹ̀ṣẹ̀ tó new sí, tí wọ́n mọ̀ pé ah, so ọkùnrin náà ń go through menopause, but menopause tí wọ́n kàn yàtọ̀. Èyí tó yóò fi jẹ́ pàwọ́ obìnrin a máa ní ìdádúró, à ní lè bímọ mọ́ yẹn. Àwọn ọkùnrin wọn ní ìdádúró, wọ́n sì lè produce ọmọ, àwọn sì lè produce ọmọ bí tọ́lọ́run ká wọn dé nìyẹn. Bẹ́ẹ̀ ni ṣẹ́rí fún andropause yẹn, testosterone wọn ó máa ń lò, ó dẹ̀ máa ń bẹ̀rẹ̀ sí wọn bíi age 50, bíi age 50 ní tàwọn ọkùnrin yẹn máa ń bẹ̀rẹ̀ ìyẹn andropause. Andropause yẹn, mo ti spell ẹ̀ sí orí ètò, òun ni title ó pẹ̀lú title tèmi pẹ̀lú menopause yẹn. Ṣẹ́rí andropause yẹn, àwọn ọkùnrin máa ń ní low testosterone. Kí là ń pè ní testosterone? Ṣẹ́rí ibi testicles wọn yẹn, ibi testicles wọn ní testosterone yẹn máa ti ń produce. Ṣé wá rí testicles yẹn, fáwọn tá a mọ nǹkan tá à ń pè ní testicles, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, màá try láti gbìyànjú láti sọ ìnáwó tó máa yé wa. Testicles làwọn kinní méjì wọn yẹn, àwọn kinní méjì àwọn ọkùnrin yẹn. Ẹ̀yin ọkùnrin, ó ti yẹ kó yé yín nǹkan tí mò ń sọ. Òun ni testicles yín. Fún tó bá dẹ̀ yé wa náà, fáwọn fún language tí mò ń lò àbí òyìnbó tí mò ń lò tí ò bá yé wa, òun ni àwọn balls yín méjì yẹn, òun ni àwọn testicles yín.
Ṣé wá rí testosterone yẹn, òun ló máa fuel, òun ní epo tó máa ń jẹ́ kí àwọn ọkùnrin ní sex drive. Bẹ́ẹ̀ ni, òun ní epo tó máa finá sí fún wọn láti ní high sex drive pé okay o, àmọ́ fẹ́ súnmọ́ ìyàwó mi àbí mo fẹ́ súnmọ́ baby mi. But tí kinní yẹn bá ti low, àti lè ṣe máa nira fún wọn díẹ̀. Ẹ̀rọ ọkùnrin mi, tẹ bá pè wọ́n, bàbá lágbájá, ó yà ní ó rẹ̀ mi, mo fẹ́ sùn, wọ́n lè sọ because wọ́n mọ nǹkan tó ń ṣe wọ́n, wọ́n mọ bó ṣe máa ṣàlàyé, wọ́n mọ̀. So wọ́n dẹ̀ mọ̀ pé ọkùnrin náà ń go through ẹ o. Bẹ́ẹ̀ ni, ọkùnrin ń go through menopause, but andropause ni fún àwọn ọkùnrin. Ṣé wá rí fún tẹ̀yìn ọkùnrin, ṣe rí tí testosterone yẹn tó bá ti low, tí ẹ sì mood láti súnmọ́ anybody mọ́ obìnrin ìyàwó yín, ẹ tún máa ní low energy. Bẹ́ẹ̀ ni, ẹ máa ní low energy. Ẹ̀yin náà ń go through depression àti anxiety o. Bó ṣe wà fáwọn obìnrin náà ló wà fẹ́yìn ọkùnrin. Ẹ̀ẹ́kàn ọ̀rọ̀kùnrin míì, ó máa kàn dá wà. Ẹ̀rọkùnrin mi, ó máa máa ronú, ẹ̀ ní mọ̀ pé ó ń ronú. Ẹ bá lọ bá gan sef, ó lè jágbe mọ́ yín because wọn ò mọ. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin mọ wọ́n ṣe máa ń express ara wọn, wọn ò lè ṣàlàyé nǹkan tó ń ṣe wọn. Wọn dàbí àwọn obìnrin tá máa ní à orí ń fọ́ mi, ẹ̀dọ̀ ń dùn. Ọkùnrin máa ń mú nǹkan mọ́ra. Ẹ má mú mọ́ra o, ẹ pariwo síta o, ẹ lọ rí dókítà yín kẹ́ ṣàlàyé o. Then àwọn àpẹẹrẹ tẹ máa rí òun ní pé ńkọ́, ìkan lè jù kan lọ nínú kinní yín. And kì í dẹ́ ṣe gbogbo ọkùnrin ló máa ń experience andropause. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo ọkùnrin. Kò dàbí àwọn obìnrin pé gbogbo àwọn obìnrin la máa experience menopause. Fáwọn ọkùnrin, kì í ṣe gbogbo wọn. Ṣe rí andropause yẹn, ìyẹn náà bá symptoms wá o. Ó bá àwọn nǹkan oríṣiríṣi wá tó jẹ́ pé ó máa ń ṣẹlẹ̀ sí wọn. Ara àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wọn ní pé nǹkan, wọ́n lè ní low sex drive. Wọ́n lè ní low sex drive, kán máa kí wọ́n máa ní urge láti láwọn fẹ́ súnmọ́ obìnrin rárá. Wọ́n tún lè ní low sperm count. Bẹ́ẹ̀ ni, infertility náà lè ṣe wọ́n, tó yẹ pé tó bá ń sún obìnrin, wọ́n lè má lè produce ọmọ because kíní wọ́n sperm wọn máa, wọ́n máa ní low sperm count. Ìyẹn fún tàwọn ọkùnrin, andropause ìyẹn ọkùnrin. Ẹ̀yin bàbá mi tẹ́ wà lórí ètò, tẹ́ ti wà ní 50 plus, tìyín leléyìí o. Mo ti sọ tàwọn obìnrin kọjá. I've already spoken about the women. Now it's for our men 50 and above. Ṣe tún wá rí nǹkan tó tún máa ń ṣe wọ́n nípa, wọ́n máa ní physical weakness. Òun ó máa ń rẹ àwọn náà sára. Agbára káká náà máa fẹ́ fi ṣe nǹkan. Agbára káká náà máa fẹ́ fi ṣe nǹkan. Ó lè jẹ́ pé ẹ lè ní, "Bàbá alágbájá, ẹ jẹ́ àjọ débi kan, àwọn ó rẹ̀ mí, I don't feel like going." Ó lè ṣẹlẹ̀ sí wọn. Ẹ má force wọn. Ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé ò sí, kí ló ṣe, báwo ló ṣe ń ṣe yín? Ẹ sound concern rather than pé kẹ́ sound challenging àbí kẹ́ sound nagging, pé bó ṣe máa ń ṣe nìyẹn lójoojúmọ́, every time I tell him to come with me, he always complain, complain. Ṣe mọ nǹkan tó ń ṣe? You don't know what's wrong with him that he cannot express out. Men are prone to keep things inside of themselves. That's their nature. It is the job of the women to try to find a way to ask them what is going on with them, to ask them pé kí ló ń ṣe yín, bàbá lágbájá, yín ṣe báyìí tẹ́lẹ̀, kẹjẹ́ kan express ara wọn síta. Another thing tó tún máa ń ṣe wọ́n, òun náà ni low self confidence. Wọ́n ń dára wọn lójú, especially àwọn tó ń go through low testosterone. Wọ́n ń dára wọn lójú. Irú wọn lẹ máa rí tó máa ní, à baby yẹn dẹ̀ wù mí láti fẹ́ ọgbọ́n mi lè bá sọ̀rọ̀, ọ̀rẹ́ mi jọ ṣe lè lọ bá ń bá sọ̀rọ̀, because wọn ò dára wọn lójú. Wọn mọ nǹkan tó ń ṣe wọ́n, but wọn ò lè dẹnu kóbìnrin. Bẹ́ẹ̀ ni, máa post link nípa andropause yẹn, máa post ẹ̀ so that a lè lọ tún kà á, ẹ lè rí more learning. Èmi kàn mo ń bá yín ṣe overview ni. It's deeper than that. Àwọn èyí tó mo rí pé ó ṣe kókó, the one that I feel like is necessary for everybody to understand and can relate with, òun ni mò ń sọ. Kò dúró síbi rárá, but mo fẹ́ ká pàkíyèsí àwa tá jọ́kùnrin, tá bá ti ń go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé a ti ní low sperm count, àbí tán bá ń bá wa ṣeré, kí ni wo ò ní gbérí, kò ní dìde, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká pàkíyèsí ara wa sí i. Ìyẹn fáwọn ọkùnrin tó ti wà ní 50 and above. So it will be so hard for them to get a good erection.
They won't be able to erect. No matter how much you play with them, their erection will not stand up. Ìyẹn ò mean pé bóyá òkóbó lẹni yẹn o. Even ẹni tó ti bímọ gan, it can happen to the men. Ìyẹn ò mean pé bóyá òkóbó ni, àpé bàbá alágbájá òkóbó ni àbí nǹkan kan. No, it's not that. Wọ́n ti ń reach andropause ni, àwọn tí ń experience low testosterone. Àwọn náà tún máa ní tenderness ní ọyàn wọn, ọyàn wọn náà máa máa kan wọ́n. Àwọn ọkùnrin tó wà lórí ètò, tọ́rọ̀ tí mò ń sọ yìí tó bá jọ tiwọn, wọ́n á mọ̀ pé nǹkan tí nǹkan tẹ́ni yìí dẹ̀ ń sọ o, àwọn dẹ̀ ń express nǹkan báyìí ló ń ṣe àwọn. Torí a lot of people mọ̀ pọ́kùnrin ń go through menopause. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń go through menopause, but andropause ní titi yín, andropause òun ní titi yín. So tá a bá ti ń rí àwọn àpẹẹrẹ báyìí, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ doctor. Depression, anxiety ó ń ṣẹ̀yìn náà. Bó ṣe ń ṣe obìnrin náà nínú menopause náà ló ń ṣe ọkùnrin nínú andropause. So ẹ jẹ́ ká pàkíyèsí síra wa. Tá a bá ti ń rí àwọn àpẹẹrẹ yẹn, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ doctor, ká ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Let's go to our doctor, explain to him or her what is actually going on in our body so we can find a solution to it earlier. So kò ní jẹ́ pé last minute láyẹ̀ ṣe máa ní, "Ah, mi ì mọ̀ pé nǹkan báyìí ló ń ṣe mí." Àwọn ọkùnrin mi, wọ́n máa ń fira wọn sílẹ̀. Ẹ má fira yín sílẹ̀. Don't neglect yourself. Take care of yourself too as a man. We depend on you, and so therefore we know that you have a lot on your mind, but also don't neglect yourself. The men that are watching me now, please don't neglect yourself. If you have a dad that is 50 plus, ẹ bá wọn sọ̀rọ̀ pé, "Ah, daddy, mo máa gbọ́ nǹkan báyìí lórí ètò pé andropause máa ń ṣe àwọn tó bá ti pé 50 o and above o. Ẹ jọ̀ọ́, ṣé àwọn nǹkan báyìí báyìí ń ṣe yín?" Ẹ play kíní fídíò yìí fún wọn, kẹ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n experience nǹkan báyìí, ṣé wọ́n experience nǹkan báyìí, ṣé wọ́n experience nǹkan báyìí, gbogbo àwọn nǹkan tí mo ti ṣàlàyé sórí ètò, ṣé wọ́n experience ẹ̀? I'm sure a máa rí bàbá kan àbí bàbá méjì tó máa ní, "Àkíní dẹ̀ ń ṣe mí, so nǹkan báyìí ló ń ṣe mí." So ẹ má jẹ́ ká dọ̀ lára wa rárá. It's not the end of the world. Àwọn náà máa ní incontinence, àwọn náà máa ń ní loose bowel movement. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ ọkùnrin mi tó bá sín báyìí, òun náà máa wọ́n máa tọ̀ sára without them controlling it. They are unable to control it. Kì í ṣe pé bóyá wọ́n mọ̀ mọ̀ ṣe. They cannot control it. They cannot control it. So therefore, ó ní pant táwọn náà máa wọ̀. Máa fi gbogbo ẹ̀ sórí ètò fún wa. Eléyìí ń sọ̀rọ̀ àójú ń tì mí, ojú ò lè gbọ́dọ̀ tìyàn because time wa ni. Ìgbà tó jẹ́ pé bóyá Ọlọ́run ti ó ti wà nú ẹ̀, ó ti wà nú àkọsílẹ̀ pé tá bá tó stage kan máa dọmọdé padà. Ó wà nú Bible, wà nú Quran. So kí la wá ń tijú fún? Kí la fẹ́ embrace àgbàlagbà wa fún? Ẹ jẹ́ ká embrace ẹ̀, ká live a good life, ká má neglect ara wa rárá. Ó ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tá bá ti ń dàgbà, a máa become ọmọdé ni. So tá bá dẹ̀ ti become ọmọdé yẹn, ó yẹ ká adapt mọ́. Kò yẹ kó bọ́ sí tìjú fún wa, àtọkùnrin àtobìnrin, kò yẹ kó bọ́ sí tìjú fún wa. Tá bá ti rí pé òkè o, a ti ń lọ sí toilet jù, a ti ń lọ sí toilet jù, màá fi pant yẹn, underwear tó yẹ ká rà, màá fi sórí ètò fún wa. Tí a bá ní àwọn ọmọ l'abroad, ẹni káwọn ọmọ yín rà ránṣẹ́ sí yín, kẹ́ wọ nǹkan yín sí abẹ́ yín, kò sẹ́ni tó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí. Kẹ́ preserve dignity yín, kẹ́ má máa káwọn èèyàn má máa fìyàn ṣe yẹ̀yẹ́ kiri lójú títì. Ṣe mọ̀ pé especially Nàìjíríà, ó gùdù kankan máa fìyàn ṣe yẹ̀yẹ́. Wọ́n ní pé àgbà ń bọ̀ wá kan gbogbo wa. Ó dẹ̀ ti dé bá wa ta wà ní 50 plus nìyẹn. Àgbà ó ń bọ̀ wá kan gbogbo wa, àtàwọn tó ń fìyàn ṣe yẹ̀yẹ́ o, àtàwọn tó jẹ́ pé wọ́n fẹ́ accept pé mo ti ń dàgbà. Àgbà ti kàn wá nìyẹn. And when we are old comes responsibility. This is one of those responsibility, to take care of ourselves, to genuinely take care of ourselves. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wò mí àti ẹ̀yin tẹ́ tún máa wò mí later, ẹ jẹ́ ká gbára wa nímọ̀ràn. Ẹ má jẹ́ ká tijú rárá. Ẹ má jẹ́ ká ní àkíní káyé ti gbọ́ ipò nǹkan báyìí ń ṣe mí. Kò ń ṣe big deal o, kò ń ṣe big deal at all, at all. It's not a big deal, especially ẹ̀yin obìnrin, especially tó jẹ́ pé a ṣì wà lórí ọpọ́n tá a fẹ́ darúgbó. Tàmá ní ẹ̀ kí ni kan ti gbọ́ pé mò ń wọ brief, kí ló ṣe ń tẹ̀lé wọ̀? Ṣé kẹ́ máa tọ̀ sára ló wá pè yín? Ẹ̀yin daddy wa náà tẹ́ ẹ fẹ́ darúgbó, Ẹ̀yin old baba young girl, kí ló ṣe yín tẹ̀lé wọ brief? Ṣé kẹ̀ máa tọ̀ sára yẹn ló wá pè yín? Kò pè yín o. Ẹ wọ nǹkan yín with pride. Ẹ wọ̀ with pride gan ni, because bá tó time mi, máa wọ nǹkan mi o. Máa wọ̀, máa tún ṣakọ gan self. Máa wọ̀ with pride ni máa fi wọ̀, nítorí pé kí ni? Mi ò fẹ́ dọ̀tí ilé anybody. Mi ò dẹ̀ fẹ́ kéèyàn kankan fi mí ṣe yẹ̀yẹ́. So ẹni tí máa tú dí mi fún ló máa mọ ohun tó wà ń dì mí náà. Ṣe bẹ́ẹ̀ ni tẹ́ bá tú dì yín fún ló máa mọ ohun tó wà ń dì yín. Kò sí big deal nínú ẹ̀. It's not a big deal to start wearing brief. It's not a big deal at all. It's not. Especially àwa tá a ṣe wà lójú ọpọ́n, tá a ṣì ń ṣe, tá a ṣì ń ta pọ́npọ́npọ́npọ́npọ́n, tí ò dàbẹ́ ń pé bóyá ti 50, táwọn ẹlòmíì mistake wa for 40. Ẹ má jẹ́ kí kán tì wá. Tá a bá ti rí pé a bá ti sneeze báyìí, ìtọ̀ máa jáde ń di wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ ra Always yẹn. Máa fi sórí ètò fún wa àtàwọn link tá ti lè máa lọ ka nípa bá ṣe lè máa take care ara wa tí irú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, tí menopause àti andropause yẹn bá ti ń ṣẹlẹ̀ sí wa, kí làwọn nǹkan tá a lè ṣe. Gbogbo ẹ̀ máa fi sórí ètò tó bá ti ṣe tán. Tá a bá ní ìbéèrè kan àbí ìbéèrè méjì, ẹ jọ̀ọ́, as usual, ẹ inbox mi o, ẹ inbox mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ inbox mi, ẹ kúkú mọ̀ pé mò ń dá yín lóhùn. Mi ń kó yẹ̀yàn kankan kéré. All those that are inboxing me, they know I respond right away. And if I don't respond right away, when I do see the message, I respond. So don't feel shy. Don't feel like, oh, you're bothering me. You're not bothering me. Just inbox me. Ask me a decent question. Please don't come in there and start saying, "Oh, you look pretty, blah, blah, blah." I don't want to hear that. Please, please, please. Those of you that are watching me, thank you, my followers. Thank you, my supporters. Thank you, thank you, thank you so much. I really appreciate you guys. If you have any questions about today's topic, please, please inbox me. I will respond to you all. I appreciate you guys. I love you guys dearly. Without you, there won't be me. And I thank Almighty Allah and I thank everyone for their support, for joining me in Nigeria. I thank you guys. Those that are coming in late, I thank you for joining. I know it's not easy to buy data in Nigeria, and I'm in fact, I'm so grateful. Only God can reward you guys. Only God. I can't, but only God will. Thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, bá mi san yín lẹ́san. Tẹ́ bá ní ìbéèrè kan àbí méjì, please inbox me. I will respond. Today's topic is about menopause and andropause. Once again, my name is Nimota Raji. I'm a registered social worker and a psychotherapist in Canada, Ontario, Canada, to be precise. And I thank you guys for joining me. I thank you so much. May Almighty God reward you all. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ kú gbogbo gbà mí o. Thank you so much. All right then. Bye bye.